وإليك أنبنا وإليك المصير.
Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí tó ní "Ìdìbò àpapọ̀ ọdún 2023 àti èròǹgbà àwọn orílẹ̀-èdè Nàìjíríà: Ìwòye ti Islam", olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀ Sheikh Abdulateef Ademoye rọ gbogbo àwọn adarí àti àwọn olóṣèlú láti máa darí àwọn èèyàn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, kí wọ́n sì yàgò fún àwọn ìwà tí ó lè gbégidínà àṣeyọrí ètò ìdìbò náà. Ó ní kí á máa tàbùkù bá àwọn èèyàn nípa ti ìwà wọn kì í ṣe ọ̀nà tí ó tọ́ láti lè bẹnu àtẹ́ lu ẹ̀sìn kan tàbí òmíràn.
Ká lè bá a mọ̀ pé wàá sí ni wọ́n fẹ́ ká ṣe púpọ̀ jù àgàgà wa tá a jẹ́ àbá.
Alhamdulillahi.
Ó ní mo gbé mi Ọlọ́run, mo bára mi dúpẹ́.
Allazi anzala ala abdihi alkitaba.
Ẹgbẹ́ tí mo sọ Al-Kùránì kalẹ̀ fáyé.
Walam yaj'al lahu iwajan.
Mi ò fìdí kú fi sínú ẹ̀.
Qayyiman liyunzira ba'san shadidan min ladunhu.
Kùránì nìkan ló fẹsẹ̀ múlẹ̀ tí ó ju èyà fún yàn tí àyà yóò sì máa já bí bàtàlì kìyàmọ̀ ti dé.
Ọ̀gá àgbà iléeṣẹ́ Family Radio 88.5 ṣàlàyé pé àkórí ìdánilẹ́kọ̀ọ́ ti àkókò Ramadan fún ti ọdún 2022 yìí ni ó ṣe iyebíye ní báyìí tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ti múra sílẹ̀ de ètò ìdìbò àpapọ̀ ní ọdún 2023. Ó sì ní kí gbogbo àwọn olùdìbò kí wọ́n kópa nínú ètò náà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀, ìmáàmù àgbà tilẹ̀ Ẹ̀gbá Sheikh Sadala Bamgbọ́lá àti Grand Khalif ti ìjọ Tìjàníyà nílẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Edo àti Delta, Sheikh Salis Alao Adenekan àti àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà níbẹ̀ rọ àwọn mùsùlùmí láti lo àkókò ààwẹ̀ Ramadan ti ọdún yìí láti gbàdúrà fún àlàáfíà àti ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tó sọ níbẹ̀, ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá, ẹni tí ọ̀gá àgbà lẹ́ka ètò ìmọ̀ ẹ̀rọ Yakub Adio ṣojú fún, tẹnumọ́ ìdí fún gbogbo àwọn mùsùlùmí láti dúró ṣinṣin nínú Ọlọ́run ní gbogbo ìgbà. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.